Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Mi ò mọ̀ bóyá o rí àmì àdúrà yìí ṣe, ṣùgbọ́n mo gbàdúrà fún ọkàn tó rí àmì àdúrà yìí ṣe. Apá ayé ò ní ká ọ, ìmọ̀ta ò ní ṣẹlé ẹ lórí. Lábẹ́ bó ti lè hùn kórí, gbogbo ènìyàn tó bá ti torí ìṣẹ̀dá rẹ̀ sáré ibi, bí ọ̀sẹ̀ yìí ṣe ń bẹ̀rẹ̀, wọ́n á forí ara wọn gbé. Àṣẹ Ọlọ́run kò gùn, bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Mo kí gbogbo ọkàn tó rí fídíò yìí láàárọ̀ yìí. Mo kàn fẹ́ sáré fún wa níṣẹ́ kékeré kan yìí ni, just one, torí ọ̀pọ̀lọpọ̀ tó sọ wípé ọ̀nà ò ṣí fáwọn ni mo fẹ́ fi iṣẹ́ yìí sílẹ̀. Oríṣiríṣi là ń rí, oríṣiríṣi la dẹ̀ ń gbọ́ káàkiri lẹ́nujọ́ mẹ́ta yìí. Ṣùgbọ́n bó tilẹ̀ hùn kó burú tó, ògo ọmọ Ọlọ́run kò ní ṣe aláì farahàn. Ìwọ ni kó make sure wípé ibi tọ́lọ́run fi ẹ́ sí ló ti bá ẹ. Ayé lè máa ṣátá, àwọn ènìyàn lè máa pẹ̀gàn, ìwọ dúró síbi tọ́lọ́run fi ẹ́ sí, káwá wo ẹni tó máa padà rẹ́rìn. Iṣẹ́ tí mo fẹ́ fi sílẹ̀ yìí, torí àwọn tí ò ní agbára láti sáré fóhunkóhun ni mo ṣe fi iṣẹ́ yìí sílẹ̀. Lọ gbìyànjú ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, ewé àti egbò Ọlọ́run ló ní. Ọ̀tọ̀ láyé àdúrà, ọ̀tọ̀ ní àyè ewé àti egbò, ọ̀tọ̀ ní àyè ètùtù. Ẹ gbọ́ mi dáadáa, mo rí fídíò kan láìpẹ́ yìí, wọ́n pariwo ẹni yẹn, wọ́n ní ẹ̀rí Mósè. Mi ò rò bóyá ẹni tí mo mọ̀ ní bọ̀ orúkọ yẹn hẹ́kò. Mi ò mọ nǹkan tó lè mú kí wòlíì Ọlọ́run kó gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn wọnú ṣọ́ọ̀ṣì. Bóyá lọ́lọ́ ń pa o, bóyá wọ́n fẹ́ fi trend ni o. Wọn ò sọ bí tó ti ṣẹlẹ̀, wọn ò dẹ̀ tí wọn ò fojú wòlíì yẹn hàn. But èmi jáde ńsìn, mo dẹ̀ sọ pé ó yẹ kẹ́ ẹ jẹ́ kárí ojú ẹni yẹn. Ẹ ti fi ṣọ́ọ̀ṣì ẹ̀ hàn already, ẹ ti fi ṣọ́ọ̀ṣì ẹ̀ hàn, ẹ dẹ̀ ti sọ, ẹ ti rí àwọn igbá oríṣiríṣi nínú ṣọ́ọ̀ṣì ẹ̀. Accepted. Kí ló dé tẹ́ ò fi hàn? Àbí fídíò yẹn ni ò complete ni? Ẹ jẹ́ ká rí ẹni yẹn náà, ẹ jẹ́ ká rí ẹni yẹn. Ọlọ́run ló dá ewé àti egbò. Ọ̀tọ̀ dẹ̀ ní àyè ewé, ọ̀tọ̀ ní àyè egbò. Mo rí táwọn kan send ẹ̀ sí mi lórí WhatsApp. Ẹlòmíì tí ẹ̀rù bá òun pé ìgbà tó ń gbọ́ ẹ̀rí kan, mo ní ẹ̀rí tèmi kọ́ láyé, ẹ̀ ní bá mi bẹ̀. But àwọn èèyàn fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ. Ẹ wò gbà tí mo náà kan jí mi gbé wọnú igbó kan, wọ́n tàn mí wọnú igbó kan, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe igbá kan, wọ́n ṣàwó kan. Àwọn kan náà fẹ́ jáde bí mo ṣe jáde, báwọn fẹ́ defend ìṣẹ̀ṣe nígbà yẹn pé kò ṣẹlẹ̀. Bọ̀ wọn ò padà jáde, wọn ò jáde torí pé wọ́n rí pé òótọ́ lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n silent ni. Olódodo aláyà bíi kìnìún. Nísìnyí báyìí sìn ìtarí títí ẹnìyẹn tó jáde, mọ̀ pé ọ̀sẹ̀ odidi ọ̀sẹ̀ kan yìí ní orúkọ ẹni yẹn àgbàgbòrò bódà tí lè ń kẹ́ cover ẹ̀ tó. Mo mọ̀ yìí pé kò sẹ́ni tó máa kọ́ yín kẹ́ tó jáde síta fẹ́ nìyẹn. Ìwọ tó o bá fẹ́ lo ewé, tó bá fẹ́ lo egbò, kò dìgbà tó o bá pè ní ṣọ́ọ̀ṣì. It's not compulsory. Ẹni yẹn package ṣọ́ọ̀ṣì yẹn, POP, gbogbo wájú ṣọ́ọ̀ṣì yẹn ni wọ́n plaster pẹ̀lú kí ló ń pè pẹ̀lú tiles. Ẹ̀rí pé ó náwó, ṣùgbọ́n kò sí nǹkan mi ò wá lè sọ bóyá ó ní nǹkan míì tí wọ́n tún bá lọ́wọ́ ẹ o tó fi di wípé ó wá gbé ẹ sáfẹ́fẹ́ bẹ́ẹ̀ yẹn. Wọn ò dẹ̀ ṣó ojú ẹ̀, wọ́n lòun àti ìyàwó ẹ̀ ní, bóyá ọlọ́pàá ti kó wọn lọ ni, bóyá wọ́n bá nǹkan míì bẹ́ẹ̀. Èmi máa ń sọ kíní kan fún yín, kò dìgbà tí n bá wọ ṣọ́ọ̀ṣì ẹ wá, kò dìgbà tó bá wá bá mi church. Orí íńtánẹ́ẹ̀tì is one of the church. Yeah, àìmọye pásítọ̀, àwọn wòlíì Ọlọ́run, àwọn àfáà, àwọn oníbílẹ̀ tó jẹ́ pé yes, orí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti ń dáyàn lóhùn, tó dẹ̀ jẹ́ pé wọ́n á dẹ̀ ṣiṣẹ́ yẹn, wọ́n á dẹ̀ package ẹ̀, wọ́n á dẹ̀ send ẹ̀. Bí èmi náà ṣe ń ṣe nìyẹn. It's not compulsory pé ṣe dandan ni kó kérò jọ ni, dandan ni kó ké. Ẹlòmíà pè á ní ẹnìkan òun fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Má sọ pé ẹnìkan, ìwọ sọ pé o fẹ́ kọ́lọ́run kó ṣe ìyanu nínú ayé ẹ̀. Má sọ pé ẹ bá mi sàsí lágbájá, mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. No.
Wọ́n lọ bá wọn fọ́tò kan bẹ̀, wọ́n bá wọn oríṣiríṣi nǹkan bẹ̀, wọ́n bá igbá, wọ́n bá wo, wọ́n bá nínú church. Ibi tí issue kan fi wà pẹ̀lú ọ̀gbẹ́ni yẹn nìyẹn. Ká ní kò ń ṣe inú church ni, is something else. Àìmọye àwọn tó ń ṣe nǹkan bẹ́ẹ̀ bọ̀ tó bá ti dé, ṣé wọ́n rírú ẹ̀ London ni? Bọ̀ tó bá ṣe jẹ́ pé inú church ni wọ́n ní wọ́n tún wá bá lórí òkè ceiling, so it calls for questioning. So that's not where I'm going into. So Ọlọ́run ló ní ewé àtegbò, ṣùgbọ́n by the time you begin to abuse it, Ọlọ́run máa bínú sí ẹ. Ó yàtọ̀ síra wọn. Àwọn packaging tèmi lélẹ́yìí, àwọn herbs, ẹni tí indigestion tó bá ń dà láàmú, àìsàn liver, liver problem, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, ẹni tó bá ń dà láàmú, solution ẹ̀ wà ń bí. Ìwọ tí sétọ̀ bá ń dà láàmú, ìwọ obìnrin tó rí period ẹ déédéé, iṣẹ́ yẹn rèé, powder ni, àti ó ti ní packaging. Yeah, mò ń porúkọ Jésù àbí mo jẹ́ wòlíì, kò ní kí n deny herbs o. Èmi ò sí láàrin àwọn tó deny ewé àtegbò. Ó ń ṣiṣẹ́. Olóòlù ewé ò légbò, ó ń lọ sí hospital. Ṣé yẹ̀pẹ̀ náà ń kó sí yín rárá lọ́sípítù ni? Kò ń ṣe ewé àtegbò náà ni. So mo fẹ́ sáré fún wa níṣẹ́ túdè kan fáwọn tí ò bá ní owó láti ṣiṣẹ́ ńlá kan, gbìyànjú kó lọ test iṣẹ́ yẹn. Ta ló wọlé yìí? Adélakùn Adékúnlé, mi ò rí nǹkan tẹ̀ ń ṣe dáadáa, but God understand. Bá mi get èso wéré jẹjẹ díẹ̀, èpo ọ̀bọ̀ díẹ̀, egbò túdè pẹ̀lú ewé túdè. Ó máa gún gbogbo ẹ̀ ní o, wàá gún gbogbo ẹ̀ pọ̀. Tó bá ti wá gún gbogbo ẹ̀ pọ̀ dáadáa, tó powder ẹ̀, ìtọ̀ tó bá kọ́kọ́ jítọ̀ láàárọ̀ ọjọ́ kejì, òun ló máa gbé sínú clean cup, clean cup, clean cup. Òun ló máa gbé síbẹ̀. Wàá ọ̀rá bu kínní yẹn, powder tó ti wàá ọ̀rá dà sẹ́nu, wàá mú ìtọ̀ yẹn, wàá mú lé lórí. Gbogbo àṣàṣì, gbogbo àránsí burúkú, gbogbo àbìlù táyé torí ẹ̀sà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa bàjẹ́. Wàá ṣàdúrà sí bó bá ṣe mọ̀ pé me, I'm not against Christian, me, I'm not against Muslim, me, I'm not against those who are into cultural faith. No, I stand alone, I stand out. As far as I'm concerned, èmi ò dìtẹ̀ mọ́ ẹlẹ́sìn. Ohun tí mò ń sọ ni pé Ọlọ́run dá ewé àtegbò fún lílo gbogbo ènìyàn, ṣùgbọ́n tó bá ti wá abuse ẹ̀ torí pé kọ́ lè rí pé wọ́n nìkan ló wà láyé, number one, ó máa ń gé ẹ̀mí èèyàn kúrú. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lónìí ló yẹ kó máa ṣe dáadáa nílé, ṣùgbọ́n torí oògùn ìfẹ́ tíyàwó ẹ̀ ti lọ ṣe sí, ó ti lọ fún ní àfúnjẹ, ọkùnrin yẹn ò get ara ẹ̀ mọ́. Ó dẹ̀ lórí téèyàn máa ń ṣàgùn sí. That's why you must make sure that you love that woman and that woman love you before you marry. Ìwọ ni kíyàwó ẹ wọ kitchen kó wá bẹ̀rẹ̀ sí ní kasam, Ọlọ́run má jẹ́ ó tún gbọ́ nǹkan sílẹ̀ yìí o, ó tún ti lọ báyìí, Ọlọ́run má jẹ́ kó tún gbọ́ nǹkan sílẹ̀ yìí o. The truth about the matter ni pé tó bá ti love ìyàwó ẹ, tí ìyàwó ẹ dẹ̀ ti love ẹ, kò ní ìdíkẹ́ máa ṣọ́ra yín lọ́wọ́, ṣọ́ra yín lẹ́sẹ̀. Tó bá ti lè gbé atawọ kitchen báyìí, ẹlòmíà bẹ̀rẹ̀ sí ní ka fatia ni pé, "Ah, Ọlọ́run, nǹkan tó bá tún gbọ̀n sọ́bẹ̀ ilé ni, Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ó ṣe mí léṣe o, má jẹ́ ó pa mí lára," because there is no trust among you. There is no trust. And one thing about this is, lóòótọ́ èèyàn lè ṣètò. Tó bá di pé ayé fẹ́ gba ọkọ lọ́wọ́ obìnrin, obìnrin lè sáré. Tó bá di pé ayé fẹ́ gba ìyàwó lọ́wọ́ ẹ̀, ó lè sáré. Ṣùgbọ́n it's not compulsorily. Natural love òun ló count jù. Wá gbọ́ eléyìí dáadáa. O gbọ́dọ̀ mọ̀ kí ni ìṣẹ̀dá ẹ̀ fẹ́, kí ni nǹkan tó bá ìṣẹ̀dá ẹ̀ lọ. Tó bá ti jẹ́ pé ìṣẹ̀dá ẹ̀ kò lọ pẹ̀lú nǹkan tó fẹ́ fi fún lóògùn fẹ́ jẹ, bóyá nǹkan tí ò kí ń jẹ ni, ó lè padà jẹ́ kọ́kùnrin yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda nínú ilé, kẹ́ má wàá get ara yín mọ́. Ó lè jẹ́ kóbìnrin yẹn máa ṣe rádaràda nínú ilé. And most of the people tó láwọn lè ṣe nǹkan wọn yẹn, most of them kọ́ ló professional lórí ẹ̀. So èèyàn gbọ́dọ̀ wà very careful lórí nǹkan tí ayé ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Many many things ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Gbogbo èèyàn kọ́ ló máa ṣe oògùn kó tó déèyàn. Mo máa ń sọ, gbogbo èèyàn dẹ̀ kọ́ ló máa ṣàwo kó tó déèyàn. Mi ò sọ pé kò sí aláwo, mi ò sọ pé kò sí ewé, mi ò sọ pé kò sí egbò, èmi ò bá wọn dáṣà ẹ̀. Ṣùgbọ́n gbogbo ènìyàn kọ́ ló máa ṣe awo tí ẹnìkan ṣe kó tó déèyàn. Àìmọye àwọn tí ò dáwó tí wọ́n dẹ̀ di àfa ńlá. Àìmọye àwọn tí ò dáwó tí wọ́n dẹ̀ jí èèyàn nínú ayé, tí wọ́n ò dẹ̀ ń ṣe wòlíì, tí wọ́n ṣe nǹkan kan.
Àìmọye ìlú tí ò tiẹ̀ gba religion láàyè tí wọ́n dẹ̀ dèèyàn. Pásítọ̀ kan sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ní àdúrà àtàwẹ̀ mélòó ni wọ́n gbà tí ìlú Canada fi di tí gbogbo wa ń sáré lọ? Àdúrà àtàwẹ̀ mélòó ló gbà láti jẹ́ kí London di one of the best? Ẹ̀dẹ̀ máa ra àwọn aláàjì ńláńlá, wọn làwọn fẹ́ lọ London, wọ́n á tún máa ṣe àdúrà, wọ́n máa yan nọ́fìlà. Ẹ̀dẹ̀ máa rí àwọn wòlíì ńláńlá, wọn làwọn fẹ́ lọ London, wọ́n á tún máa ṣe àdúrà, wọ́n á tún máa gbàdúrà, Ọlọ́run jọ̀ọ́ ṣe fún mi, ṣe visa fún mi. Meanwhile, you can be anywhere and be reliable. You can be anywhere and make it. Let me tell you something. Kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú gbé wá sílé ayé. Yeah. Àwọn simple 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 things wà téèyàn lè lò tó dẹ̀ máa débi tó fẹ́ dé. Ìjọ́ wo ni mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lórí social media tó wá sórí social media tó dẹ̀ ń gbé ọwọ́ ìnàkí kíní tó dàbí èèyàn yẹn, tó dẹ̀ ń gbé ọwọ́ ẹ̀ jáde lórí social media kọ́ lè mọ̀ pé ó mọṣẹ́? Gbọ́ mi dáadáa, mi ò sọ pé iṣẹ́ ò débẹ̀ bọ̀. Gbọ́, kò dìgbà tó bá ń gbé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wá sórí social media, àwọn nǹkan tó bá ti wà irritating, tó lè affect faith àwọn èèyàn, kọ́ má bàa sọ ìgbàgbọ́ lẹ́nu. Mo súnmọ́ àwọn àgbà gan, mo dẹ̀ rìn gan, mo dẹ̀ rìn gan, mo rìn gan. Àwọn tí ò mọ̀ ni ò mọ̀, mo rìn díẹ̀ bọ̀. Gbogbo nǹkan tá a rí nínú ìrìn àjò kan náà ló bá ìgbàgbọ́ lọ. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé téèyàn bá ṣubú sí àbí àbá accident burúkú ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ bá wọn rí jàǹbá, ìjàǹbá kó máa tọ̀ àwọn ọ̀tá wa lọ. Tí jàǹbá burúkú bá ṣẹlẹ̀, àwọn nǹkan wà tó jẹ́ pé wọ́n lè fi heal ẹsẹ̀ yẹn tó jẹ́ pé kò sí nínú Bíbélì, kò sí nínú Quran, kò sí nínú Bíbélì, kò sí nínú Quran. Ṣé ìyẹn máa sọ wípé kí wọ́n má lò ní? Ibo ló wà nínú Bíbélì pé ẹbu jẹ́ ló sí ojú egbò? Àwọn nǹkan kan wà tó jẹ́ pé they are just going to use wisdom. Wàá fi ọgbọ́n kún ìgbàgbọ́ ni. Ṣùgbọ́n ọgbọ́n tó bá ti kún ìgbàgbọ́ tó bá ti pa ìyàwó ẹ lára, ọgbọ́n tó bá ti fi kún ìgbàgbọ́ tó ti pa ọkọ lára, ọgbọ́n tó bá ti fi kún ìgbàgbọ́ tó bá ti pa ọ̀rẹ́ ẹ lára, tàbí tó bá ti pa ayé ẹ àbọ̀jọ́ iwájú ẹ lára, tàbí tó bá ti dí ọjọ́ ènìyàn kúrú, tó bá ti gé ọjọ́ ayé ẹ kúrú, ìyẹn ò kì í ṣe ọgbọ́n Ọlọ́run mọ́, ó ti di ọgbọ́n àwọn ẹni ibi. We've got to know that. So iṣẹ́ tí mo fi sílẹ̀ yẹn, ó máa ń ba iṣẹ́ ọ̀tá jẹ́. Ẹlòmíì kan bẹ́ ẹ fojú rẹ́rìn ni, ẹlòmíì kan bẹ́ ẹ rẹ́rìn ni, inú wọn jìn sí ẹ, ètè wọn ò dá sí ẹ, wọn tó o bá lọ sùn, wọn ò fẹ́ kó o jí. Tó o bá wọṣọ gidi, inú máa máa bí wọn ni, bí ẹni kó ṣàjẹ́ pé àwọn gangan nìkan ló ní ilé ayé ni. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ló pọ̀ jù. Let me tell you something. Tó bá jàjà rí nǹkan tó lè sà sí ẹ, wọ́n máa sà sí ẹ. That's why you have to be careful. Ọlọ́run ní kó má dọ́jì orí ara ẹ, ṣùgbọ́n tó bá ti wá pọ̀ jù, tó wá di pé ó ti kọjá nǹkan tó bá inú dídùn Ọlọ́run lọ, ìyẹn ẹ lè bá mi bẹ̀. Kò gbọ́dọ̀ pọ̀ jù. Èyí tí mo sì fún yín lé ní ìsìn kò tí ì pọ̀ jù. Èso wéré ń jẹjẹ, epo ọ̀bọ̀ díẹ̀, ewé túdè, egbò túdè, ewé àjẹkòbàlẹ̀, ẹgún papọ̀, ẹ sá kó gbẹ. Tó bá ti gbẹ, ẹjọ́ dáadáa, ẹ sọ di powder. Tó bá ti jí láàárọ̀, kọ́kọ́ wọn sẹ́nu. Tó bá ti wọn sẹ́nu, ìtọ̀ ìdí ẹ tó bá kọ́kọ́ tọ̀ láàárọ̀ kùtùkùtù, fi lò ó. Jẹ́ kó máa sa, jẹ́ kó wọnú àpáta, jẹ́ kó wọnú òkun, kó lọ sa ògùn yẹn. Ilẹ̀ máa pa wọ́n ni. Bẹ́ẹ̀ ni, àṣẹ Ọlọ́run ni. Gbogbo wọn tí wọ́n máa bàjẹ́ lẹ́yìn kankan ni, míì máa dìdàkudà kó tó kù láyé. Má pèrè èèyàn. Ìwọ tó bá ti fẹ́ tẹ̀lé mi, tó bá fẹ́ jẹ́ follower tèmi, má pèrè èèyàn, jẹ́ kó máa pèrè ẹ. Ṣùgbọ́n gbogbo nǹkan tí bá ti filẹ̀ fún yín, ẹ máa lò ó. Nínú ayé, kò sí bẹ́yàn ò ṣe ní rí ìpọ́njú, kò sí bẹ́yàn ò ṣe ní rí àdójúkọ, kò sí bó ṣe ní rí àwọn tó máa hate ẹ, kò sí ìdọ̀bálẹ̀ tó dọ̀bálẹ̀ fábínú ẹni, ó máa padà sọ̀rọ̀ ẹ láì dá lẹ́yìn. So don't bloody care, never bloody send. Be yourself and stand on your own. That's why I máa ń gbàdúrà pé Olúwa jọ̀ọ́, má fi àtijẹ́ mi síbi tó nira. Má jẹ́ kí n lọ lé ọ̀tá mi lọ tọrọ owó, má jẹ́ kí n lọ lé ọ̀tá mi lọ tọrọ oúnjẹ, má jẹ́ kí n lọ lé ọ̀tá mi lọ gba àwọn ẹ̀bà, lọ gba àwọn ọbẹ̀, lọ gba àwọn aṣọ. Tó o bá ti wà láyé, o ò lè ṣe kó o má lọ́ta o. Bíbélì kan sọ níbì kan, ó ní ẹ gbọ́, nínú ayé ẹ máa rí ìpọ́njú, ó ní ṣùgbọ́n ẹ tújú ká, tí ẹ bá ti tọ̀ mí wá, mo ti ṣẹ́gun ayé. Ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ gidi wà ń bẹ̀. Ìyẹn ni iṣẹ́ àkọ́kọ́ tí mo fẹ́ fún yín. Ó máa ń pa àṣàsí. Tó bá try tí mo fún ẹ yẹn, ó máa ń pa àṣàsí. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fún ẹ, wọ́n ń pe ewé kan ní ewé bombom. Wọ́n ń pe ewé kan ní ewé bombom. Ewé tí wọ́n ń pè ní ewé bombom yẹn, wàá lọ wá omi dùn. Ẹni tó bá ní ọ̀sà ni o, ẹni tí ọ̀sà bá ń dà láàmú, òun ló lè lu eléyìí. Ewé tí wọ́n ń pè ní ewé bombom yẹn, Wàá bá mi mú ewé yẹn, wàá lọ wá omi dùn, wàá já ewé yẹn, á pọ̀ díẹ̀, ó lè já, ó lè tó 20, ó lè tó 12. Wàá bá mi já sínú kettle, wàá fi omi dùn sí. Tó o bá ti da omi dùn sí, wàá sè dáadáa. Tó o bá ti fomi dùn sí dáadáa, tó bá ti wá hó dáadáa, tómi yẹn ti green, wàá wá kó ewé yẹn dànù. Tó o bá ti kó ewé yẹn dànù, ó máa lọ wá keg 5 litre, wàá wá yọ omi dùn yẹn tó fi ṣe ewé bombomu yẹn. Ewé bombomu, ewé tó fi ń ṣe wàrà ni o. Wàá wá yọ ewé yẹn, wàá wá yọ omi ẹ̀, wàá yọ sínú ke. Tó bá ti yọ omi ẹ̀ sínú 5 litre keg, wàá wá lọ da mílìkì sí, wàá wá da oyin sí, wàá máa mú láràárọ̀, wàá máa mú láràárọ̀. Ó control ulcer. Bẹ́ẹ̀ ni, ó control ulcer. Omi dùn wàá fi ṣe ewé bombomu. Ó lè já kótó 14, ó lè já kótó 20. Wàá fi omi dùn sí ewé bombomu. Tó bá ti wá jiná, tó bá ti gómi yẹn ti green, wàá ṣe kí ni? Wàá wá mú omi yẹn, wàá yọ sínú 5 litre àbí 4 litre keg. Tó bá ti mú, tó ti ṣe sínú 4 litre or 5 litre keg, wàá ṣe kí ni o? Wàá fi mílìkì àtoyin, wàá fi díẹ̀ sí, wàá máa gbó láràárọ̀, wàá máa mú. Tó bá ti fẹ́ tán, wàá tún sáré ṣe mí. Bólúwa ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ó máa kí ulcer yẹn. Ó di méjì tí mo fún wa lénìí, ó di méjì tí mo fún wa lénìí. Màá gbìyànjú, màá tún jáde títí ìrọ̀lẹ́, màá tún jáde wá fún wa níṣẹ́ mi. Bàbá ṣe ń tọ́jú ara nípa ti ara, ká tún máa tọ́jú ara nípa ti ẹ̀mí. Bí n bá ṣe ń fún yín ní àwọn nǹkan tó yẹ pé little little aids tó yẹ pé tó bá ti lè lò, ó máa help ẹ. Bẹ́ẹ̀ náà ni màá máa fún ẹni tó yẹ pé spiritual. Ṣùgbọ́n tó o bá jẹ́ pé o fẹ́ rí wòlíì, dandan kọ́ ni kó o wá rí mi o. Ṣùgbọ́n tó o bá fẹ́ rí wòlíì, bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Nǹkan tó ń ṣe ẹ́, tí n bá ti rí i pé yes, solution ẹ wà, máa package ẹ̀ sọ́ṣẹ́, máa dẹ̀ send ẹ̀ sí ẹ̀. Dandan kọ́ ni kó wá rí mi. Gbogbo dandan kọ́ ni kó rí orí ikún mọ́lẹ̀ sí church kó tó di pé òtóró fẹ́ ṣàwọ́rù. Ẹni tọ́lọ́ ń bá rán ẹ sí, ó máa rán ẹ sí. Ẹni tọ́lọ́ ń bá máa lò ẹ́ fún, ó máa lò ẹ́ fún. Ẹ wo bí tí mo wà yí dáadáa. Mo sọ̀rọ̀ kan lánàá, mo fi ṣeré ń bì. Ẹ wo àwọn àgbàdo yìí bó ṣe rí tírín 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 tírín. Àwọn àgbàdo yìí, mo dẹ̀ ń ṣeré pẹ̀lú àwọn èèyàn tèmi. Mo ní irú àgbàdo wo lélẹ̀? Wọ́n lójú òrọ̀ láti bí oṣù 1 sóṣù 2 nílùú tí mo wà yìí. Lójú wọn bí eré bí àwàdà, mo dẹ̀ bẹ̀ Ọlọ́run, mo ní Ọlọ́run jọ̀ọ́ o, kó tó péjọ́ 3 káwọn èèyàn lè mọ̀ pé òótọ́ ló wà. Kì í ṣe torí pé mi ò gbàgbọ́ o, ṣùgbọ́n kó tó tójọ́ 3 fẹ́ kójò rọ̀, ibi tá a dúró sí, òjò rọ̀ ń bí ilé ni. Ìmí ìdẹ̀tún sì máa rọ̀. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, o gbọ́dọ̀ mọ bó ṣe àwọn àsìkò kan wà, wàá kàn déédéé dún àṣẹ, wàá déédéé dún àṣẹ wò. Ìyẹn ò ní di pé kó o pa màálù. Yá, kò dìgbà tó bá pa màálù, kò dìgbà tó bá pa màálù. Ọwọ́ ìṣèlú kan ṣe màá wá kíkì ẹ̀ ń bẹ̀yìn sí. Common sense should be common. Kò dìgbà tó bá pa màálù, kò dìgbà tó bá pa ẹṣin. Àwọn nǹkan kan wà, it's just the way of God. Ìyẹn ò ṣe pé bóyá wọ́n ló mọ́jú o, ìyẹn ò dẹ̀ kí n ṣe pé bóyá wọ́n gangan náà ní superman ayé. Ọlọ́run kan máa wù ẹ́ ṣe láàánú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, á kàn máa gbà fún ẹ láàrin àwọn ọ̀tá ẹ̀, àwọn tí ò fẹ́ràn ẹ, á kàn máa gbà fún ẹ ní. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí ìtò bá ṣàyà gbàǹgbà jù, ó máa padà tẹ̀ mọ́lẹ̀ kọjá ni láì ọ̀bẹ láì àdá. Wọ́n máa máa lọlẹ̀ ní torí pé ò rí tí wọ́n rò. Ọlọ́run máa máa tú àṣírí wọn ni, á máa gbaṣọ lára wọn ni, wọ́n máa dóníwòwò ni, torí pé kí ni? Ò rí tí wọ́n rò. So mọ nǹkan tó gbà. Mo máa padà fún wa ní àwọn iṣẹ́ méjì kan lénìí, but ìgbà tó di pé àwọn kan send fídíò yẹn sí mi pé ẹ̀rí wo lélẹ̀, wọ́n lè rí Mósè, wọ́n ní wọ́n bá gbá kan nínú ṣọ́ọ̀ṣì ẹ̀. Wọ́n dandan kọ́ ni kò ní church, it's not compulsory. That's why I have to come out. Ẹ̀rí lèmi náà ń jẹ́ o, mo dẹ̀ mọ̀ tún mọ̀ ẹ̀rí, ó yé mi gan. Ẹ̀rí yàtọ̀ sẹ́ẹ̀rí o. Mi ò sáré kẹ̀kẹ́ kọlu tírélà, mi ò sáré kẹ̀kẹ́ kọlu tírélà, mo bọ́ lọ́hùn dúró. I can come out anywhere And say it openly, mi ò ṣẹ́gbẹ́ awo kankan láyé mi, ṣùgbọ́n mi ò ní káláwo má ṣàwo. Mi ò ṣẹ́gbẹ́ ògbóni kankan láyé mi, mi ò dẹ̀ ní kólógbóni má ṣògbóni. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ohun tó dá mi lójú ló dá mi lójú, ìpè mi dá mi lójú, ẹ̀rí mi dá mi lójú, ẹgbẹ́ mi dẹ̀ dá mi lójú. Tí n bá bá wọn sọ, wọn máa gbọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ̀rí lẹ́ni yẹn náà pera ẹ̀, ó ní church, wọ́n bá kinní kan ní ṣọ́ọ̀ṣì ẹ̀, wọ́n bá gbá, wọ́n bá o. Ẹ ò wá ṣó ojú ẹ̀. Ẹ ti débẹ̀, ẹ ti kó gbogbo jákujàku tó kó sí ṣọ́ọ̀ṣì, ẹ ti kó sílẹ̀. Ó yẹ kẹ́ ẹ ṣó ojú ẹ̀ kárí wọ́n lòun àtìyàwó, ó yẹ kẹ́ ẹ ṣó ẹ̀ náà. Mo lè sọ kinní kan fún ẹ, èèyàn wọṣọ fún mi kò sọ́ di sẹ̀lẹ̀, èèyàn wọṣọ fún mi kò sọ́ dà fà. Mentality ẹlòmíì ó ṣálò gan. A ní ẹ gbogbo àwọn àfáà ẹ bọ́ ṣe rí nìyẹn, ẹ gbogbo àwọn wòlíì yẹn bọ́ ṣe rí nìyẹn, ẹ gbogbo àwọn kérúbù yẹn bọ́ ṣe ń ṣe nìyẹn. Stop saying jargons, we are not the same. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Mo mọ ibi tí mo ti wá, mo mọ ibi tí mo belong sí, mo mọ ibi tí mo ń lọ, mo mọ àwọn tí mo ń bá tò. Àwọn tó bá jẹ́ pé yes, ẹjọ́ ń sáré jíìpù kiri, ẹjọ́ ń sáré tírélà kiri, ẹjọ́ ń sáré ìlú òyìnbó káàkiri, ẹjọ́ ń sáré ìyàwó mẹ́fà, ìyàwó mẹ́jọ kiri lẹ́lẹ̀ májọ́. Búburú ọjọ́ ó ti tó fún ọjọ́, oúnjẹ òòjọ́ ó ti tó mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn nǹkan tọ́lọ́run ti tipasẹ̀ wa ṣe láyé, a ò dẹ̀ fi, a ò fi fọ́ǹbù. Àìmọye àwọn tá a tọ́ sọ́nà tó ti ní máa ń ṣàn. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, nínú igbó mi yìí ó ní sáà àti àsìkò. Ohun gbogbo ní àsìkò wà fún láyé. Tó bá ti sáré jọjọ́ orí ẹ lọ, tó bá ti sáré ju nǹkan tọ́lọ́run ṣe fún ẹ lọ, ẹni tí ò tó ẹ máa padà gbaṣọ lára ẹ, ẹni tí ò tó ẹ máa padà nàka tí ò yẹ kó nàka, ó máa nàka ẹ sí ẹ. Wà lórí ẹ dàrú ni. O ò tó mi wà, tó bá máa ṣe wèrè ẹ wàá ṣe lẹ́yìn ni, o ò lè ṣe lójú mi. Tí n bá ṣe ń wú ẹ, mò ń wú ẹ ni, mo dẹ̀ lè má bá ẹ sọ anything, nǹkan tó dẹ̀ máa mú ẹ máa bí ẹ, àdàbí tó o bá tẹ̀lé. Ẹ má jẹ́ ká ba ẹ̀rí jẹ́, ẹ̀rí wà. Ẹ má jẹ́ ká ba iṣẹ́ wòlíì jẹ́, iṣẹ́ wòlíì wà. Ẹ máa ráwọn wèrè míì sìn, wọn promote orúkọ ẹni ẹ̀rí, wọn promote church ẹ̀rí, but this time around wọ́n á promote fídíò yẹn fún, torí wọ́n bá igbá nu ṣọ́ọ̀ṣì ẹ̀, wọ́n bá pẹ́ nínú ṣọ́ọ̀ṣì ẹ̀. Ìyẹn náà torí ẹ̀ ò dẹ̀ pé, torí ẹ bá pé ni ọ̀tọ̀ níbi tó ti yẹ kó bá igbá náà. Ṣọ́ọ̀ṣì ilé ìsìn la pè, ibi ta ti ń sin Ọlọ́run, ta ti ń jó, ta ti ń yọ̀. Tó bá fẹ́ dá offering, wàá dá offering. Ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì nìyẹn. Bọ̀ tó bá fẹ́ kó igbá jọ, a ti mọ̀ pé àwọn ìgbésẹ̀ kan wà, ìgbésẹ̀ ètò ni, ìgbésẹ̀ ìṣẹ̀ṣe ni, ìgbésẹ̀ àbáláyé ni, a ti mọ̀ pé ó wà bẹ́ẹ̀. Ó níbi tó yẹ kírú pákéjì yẹn ti lọ, kò ń ṣe pé lórí ceiling nínú church. What for? So gbogbo ẹ̀yin fans mi tẹ́ wà worried, tẹ́ ń send fídíò yẹn sí mi, ẹ má send ẹ̀ sí mi mọ́. Ẹ̀rí ti tèmi kọ́, ẹ̀rí ti tèmi kọ́. Mo mọ ẹni tó rán mi iṣẹ́ o lórí májẹ̀mú adúláwọ̀ tí mo dẹ̀ ń pariwo. Èmi ìdédé máa pariwo májẹ̀mú adúláwọ̀, wọ́n gbélé mi lọ́wọ́ ni. Iṣẹ́ tá a dẹ̀ rán ikọ̀ ni kì í pa ikọ̀. Gbogbo ẹni tó bá dẹ̀ dárí sọ apá apá máa pa wọ́n. Gbogbo ẹni tó bá dárí sọ ìrókò, ìrókò á kó wọn. Ó di sábà ń bí bẹ́ẹ̀ ni. Ó ní kó má fi ọmọ ìyá òun dáná, wọ́n láwọn àwọn afọmọ ìyá ẹ̀ dáná, wọ́n mú igi orógbó wọ́n fi dáná, àrá padà sán pa wọ́n ni. Gbogbo ẹ̀dá tó bá ti perí mi láì dá, àrá Ọlọ́run máa bínú sán pa gbogbo yín ni. Mọ nǹkan tó gba ọmọ ìyá mi. Mo gbàgbọ́ pé Jésù wà, mo gbàgbọ́ pé Islam wà, mo gbàgbọ́ pé ìṣẹ̀ṣe wà. Mi ò dẹ̀ fi tèmi ní ẹnikẹ́ni lára. Mi ò fi tèmi, mi ò ṣẹ́gbẹ́ tipátipá. Tí n bá béèrè, bàbá mi máa ṣe. So ibi tí mo fẹ́ dúró lórí ọ̀rọ̀ yẹn lọ́sàn-án nìyẹn. I will still come out again, I will still come out again. A ò lè ṣe ká má ro oríṣiríṣi o. La fi ń sọ pé àwọn tó bá wọṣọ, wọ́n wọṣọ funfun, ò sọ pé yes, inú funfun. Yeah, aṣọ funfun dẹ̀ póríṣiríṣi, sẹ̀lẹ̀ wà, kérúbù wà, sábàtì wà, àìmọye aṣọ funfun. Àáfàá ń wọ funfun, ọlọ́ṣun ń wọ funfun, aláwo ń wọ funfun, onífá ń wọ funfun. So why telling me? Ló fi jẹ́ pé àìkúkú ìjòyè ó sàn ju ohun joyè ẹnu mi ò kálu.
Ìwọ tó bá yẹ pé yes, ó fẹ́ pèrè lálàgbà, ó fẹ́ pèrè lágbà, ẹ gbọ́dọ̀ ní organisation, ẹ gbọ́dọ̀ ní òfin gbọ́dọ̀ wà. Ìwọ tó bá máa bá wa jẹ́ orúkọ báyìí o, nǹkan báyìí ló gbọ́dọ̀ máa practice. Tó o bá ti practice nǹkan báyìí, gbé orúkọ wa kúrò ńbẹ̀. Tá bá wá sí church ẹ, tá bá ti borúkọ wa ńbẹ̀, a máa sú ẹ kó fẹ́ bà wá lórúkọ jẹ́. Gbogbo yẹn yẹ kó wà. Ibi tí ò bá ti sírù nǹkan bẹ́ẹ̀ yẹn, rádaràda náà ló máa máa wọlé. Ibi tí ò bá ti sírù nǹkan bẹ́ẹ̀ yẹn, rádaràda máa máa ṣẹlẹ̀. But èní ò kì í ṣọjọ́ ọ̀rọ̀, ọjọ́ ọ̀rọ̀ dì kan, ọjọ́ ọ̀rọ̀ dì kan. By the special grace of God, I will be back again. But mo fàsìkò yìí, mo fi gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tó ń wo fídíò yìí, pàápàá jùlọ ẹ̀yin obìnrin. Ìṣípayá kan jáde, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé wọ́n ti da ìdàkudà, wọn ò déédéé dàdàkudà. Ọkọ tó kọ́kọ́ fẹ́ gbàrà ló jẹ́ káyé wọn dìdàkudà. Kì í dẹ̀ ṣe ọkọ yẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ tí wọ́n níyàwó, ìyàwó, ìyá ọkọ ìmí, ìyá ọkọ àti ìyá ìyàwó, wọn ò gbọ́dọ̀ fojú kanra. Mo fẹ́ sọ sórí kékeré kan, ìṣẹ́jú 2 ni. Ọkùnrin yìí àtobìnrin wọ́n ríra wọn, wọ́n fẹ́ràn ara wọn. Ìyá tí wàá mọ irú ìyá tí ọmọ ẹ lọ fẹ́ níyàwó, ìyá ìyàwó náà ti mọ irú ìyá tí ọmọ ẹ lọ ní lọ́kọ. Wọ́n ti ríra wọn, ọ wá ń pe ọmọ yẹn ṣàkíyèsí pé o lè fẹ́, o lè fẹ́. Ó láwọn lọ́ọ̀fù ara wọn lọ́rọ̀ kan ṣá, kò gbà, wọ́n fẹ́ra wọn. Ẹ gbọ́ mi dáadáa, kó ṣàmì àdúrà yẹn o. Ìgbà tó fẹ́ra wọn, ńjọ́ tí ò yẹ kí wọ́n ṣèpàdé, wọ́n ṣèpàdé. Wọ́n wá ní pé ìjọba ìníjọ́ ìyàwó, ìyá ìyàwó wà ń bẹ̀, ìyá ọkọ wà ń bẹ̀. Ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dẹ̀ wà ló fi yẹ kó kíyèsára. Dandan kọ́ lẹ́gbẹ́. Kò sẹ́ni tí ò lẹ́gbẹ́ àmútọ̀run wá, àfẹni tí ò tọ́jú títí ẹ̀ tàbẹ́ni tí ò mọ̀. Tó bá lọ ṣe ẹgbẹ́ kan tó jẹ́ pé ó máa kó bá ẹ, ó kù sí ẹ lọ́wọ́. Níjọ́ tí ìyá ìyàwó àti ìyá ọkọ ríra, wọ́n bú sẹ́kún. Ọkọ lòun rò wípé bóyá torí ìfẹ́ tí ìyá òun ní sóhun pé òun padà rí ìyàwó at last, torí pé òun ti jìyà gan kóun tó rí over 40 kó tó rí ìyàwó tó máa bá gbélé. Kò mọ̀ pé àwọn ìyá méjèèjì ń sunkún pé àwọn tí ò yẹ káwọn pàdé ti pàdé, ọjọ́ ọkú ti súnmọ́lé. Wọ́n bẹ ọkùnrin títí kó má fẹ́ lédì, wọ́n bẹ lédì títí kó má fẹ́ máa yìí, kò gbọ́ o. Àfìgbà tó fẹ́ra wọn, wọ́n fẹ́ra wọn tán, kò pé ọdún 3, àwọn ìyá méjèèjì wọ́n kú kú oró lọ́nà tó jìn. Lójijì ọ̀nà ni wọ́n gbà kú. Ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa. Ìwọ tó rí àmì àdúrà yìí ṣe, ọmọ tó máa bí tó jẹ́ wípé ògo dé, ẹ̀mí òbí gbúdọ̀ sọnù. Oh God, mi mọ̀ bóyá orí àmì yẹn ṣe. Ògo dé, ẹ̀mí ìyá gbúdọ̀ lọ. Ògo dé, ẹ̀mí bàbá gbúdọ̀ lọ. Irú ìṣẹ̀lẹ̀ ọmọ bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ abàmì bẹ́ẹ̀, Èdùmàrè kó máa parẹ́ ní wákàtí àti ọ̀wọ́ lórí ayé ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má tí pè, mo máa ṣe tán sìn. I will talk to you when I'm through. Àwọn bàbá kan náà wà, àwọn bàbá yẹn wọ́n máa ń sábà mú ọmọkùnrin tira láàrin àwọn ọmọ. Ọmọkùnrin yẹn, bóyá òun ni wọ́n fẹ́ fún lágbára. Ìgbà míì wà, ó dìpẹ́ lérú ẹgbẹ́ táwọn bàbá yẹn bá wà. Ẹ gbọ́ mi dáadáa o. Ìmíì wà láàrin àwọn bàbá yẹn, ìmíì wà láàrin wọn tó bá ti jẹ́ pé ọkọ tí wọ́n fẹ́ fẹ́, òun ni bàbá yẹn fẹ́ pàṣẹ agbára sí, ó máa múra gan gẹ́gẹ́ bí ìyàwó. Àìjẹ́ bẹ́ẹ̀, o ò ní lè ṣe ìyàwó ẹ o. Torí number one, bàbá yẹn ò ní fẹ́ kó tètè fẹ́ yàwó. Ó máa ń ṣẹlẹ̀, bàbá yẹn máa máa wo bí ẹni pé kò mature, torí pé bàbá yẹn ò tí ì ṣetán àti kú. Ó dìgbà tí bàbá yẹn bá fẹ́ fi ayé sílẹ̀ kó tó gbé agbára lé ọkùnrin yẹn lọ́wọ́ láti jẹ́ ọmọkùnrin. Tó wá dẹ̀ ti gbé agbára lé lọ́wọ́, tó ń lọ tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tí ọmọkùnrin yẹn bá ti lè lọ gbéyàwó nígbà tí bàbá ò tí ì lọ, tí bàbá ò dẹ̀ tí ì gbé agbára fún, ọjọ́ kú bàbá yẹn ti súnmọ́. Ẹ wá, oríṣiríṣi agbára ló wà nínú ayé, kọ́lọ́ máa ṣọ́ wa ni. Wàá rí ọmọ mi níjọ́ tó ń ṣèyàwó báyìí, bàbá ẹ̀ á dẹ̀ bú sẹ́kún bí ẹni pé ọ̀fọ̀ ló ń ṣẹ̀ wọ́n. Irú igbe yẹn, ẹlòmíà ní igbe ìfẹ́, a ó lọ́ọ̀fù ọmọ ẹ̀, a ó lọ́ọ̀fù bàbá ẹ̀, a nǹkan ìjìnlẹ̀ kan ń lọ lọ́wọ́. Ọlá pé oríṣiríṣi láyé yìí. Èmi máa gbé ẹ débẹ̀, mo máa sòótọ́ fún ẹ. Ewé ń jẹ́, egbò ń jẹ́, àdúrà ń gbà. Ṣùgbọ́n àwọn ìkà pọ̀ nínú ayé.
Àwọn míì á ní kó wá ṣe ẹgbẹ́, ẹgbẹ́ tán ní kó wá ṣe, wọn ò ní sọ secret tó wà ń bẹ̀ fún ẹ. Ó dìgbà tó bá wọ bẹ̀ tán kó tó bẹ̀rẹ̀ sí ní béèrè nǹkan tágbára ẹ ò gbé lọ́wọ́ ẹ. Ṣùgbọ́n mo fàsìkò yìí gbàdúrà o, gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe nílé lókè òkun jákèjádò àgbáyé, àwọn àyànmọ́ tí kì í dúró jẹun ọmọ, ìwọ ìyá tó ń gbọ́ mi, àwọn àyànmọ́ tí kì í jèrè ọmọ, ìwọ bàbá tó ń gbọ́ mi, mo gbà á ládùúrà fún irú àyànmọ́ bẹ́ẹ̀, ọ̀run kó parẹ́ kó wájú ẹ. Mo máa ń sọ ọ̀tọ̀ lètò àdúrà, ọ̀tọ̀ lásìkò ètò àdúrà, ọ̀tọ̀ lásìkò ewé àti egbò, ọ̀tọ̀ lásìkò iṣẹ́. Bó ṣe wá hùn kí wá fún ẹ níṣẹ́ tó, mi ò ní bẹ́ẹ̀ sọ fún ọ pé lọ bá wọn lo apá, lọ bá wọn lo ẹsẹ̀ láyéláyé. Lọ gbogbo fídíò mi, ẹ lè bá ń bẹ̀, torí pé kí ni Jésù ní èmi ò wá láti bà iṣẹ́ òfin jẹ́, ṣùgbọ́n mo wá tún ṣe. Jésù ò wá láti pa májẹ̀mú ètò, kò wá parẹ́, ó wá tún ṣe ni. Kí ló wá tún ṣe ń bẹ̀? Ká máa pààyàn, ká máa jíyàn gbé, ká máa kidnap, òun ni Jésù wá yọ kó òun ìṣẹ̀ṣe. Jésù ò káńsù ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni ẹranko àgbọ̀nrín yẹn, mi ò ní parọ́ fún ẹ, odidi èèyàn kan ló túmọ̀ sí. Àwọn iṣẹ́ míì wà tó yẹ pé tó bá fi irun àgbọ̀nrín ṣe bígbà tó yẹ pé o ti lo èèyàn ni. Àwọn ẹyẹ gbogbo ẹ̀dá tó bá ti ń lo èèyàn, tó ń lo part human being, ìgbẹ̀yìn ò lè sunwọ̀n. Bẹ́ẹ̀ ni mo fàsìkò yìí gbàdúrà o, ìwọ òbí tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tó sọ pé ò ní jẹun ọmọ láyé, ọ̀run kó fagilé. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin obìnrin láyé tẹ̀ ń la iná kọjá torí àṣìgbé ọkọ, torí àṣìfẹ́ ọkọ tẹ́ kọ́kọ́ fẹ́ gbàrà níbẹ̀rẹ̀ ayé yín, ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ọ̀run kó máa ṣàtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá ló ń bẹ fóbìnrin tó ṣe àṣìṣe ní ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, tí wọn ò bá dẹ̀ rí àdúrà yẹn gbà, ó lè jẹ́ kí ògo tán lára, ó lè jẹ́ kí ògo lọ lára, ó lè jẹ́ kí ẹni yẹn kó jìyà wọ kòtò. Ìwọ ìránṣẹ́bìnrin tó ń gbọ́ mi, ẹ̀yin ló ní gbàdúrà fún lẹ́ni. Gbọ́ àṣìṣe àti wàhálà tó wọnú ayé ẹ torí ibi tó ti lọ́kọ, torí irú ọkọ tó fẹ́ bá ẹ wọ kòtò, àṣìṣe àti wàhálà tó fẹ́ bá ẹ wọ kòtò tí ò kì í padà bọ̀rọ̀, tó máa ń sọ ológo di kòròfo, irú àṣìṣe bẹ́ẹ̀ kó gbiná sọnù láyé ẹ, bẹ́ẹ̀ ló máa rí o. Mò ń bọ̀ lórí àwa ọkùnrin. Àwọn ọkùnrin míì wà, wọ́n ti fi wọ́n dá májẹ̀mú. Ìyá máa ń fi ọmọ dá májẹ̀mú, bàbá máa ń fi ọmọ dá májẹ̀mú. Ẹ kàn ń pariwo pé àfa ò mọṣẹ́, babaláwo ò mọṣẹ́, wòlíì yẹn ò mọṣẹ́. Kò rí bẹ́ẹ̀. Ǹjẹ́ o mọ̀ bóyá wọ́n ti fi ẹ́ dá májẹ̀mú? Ṣọ́mọ májẹ̀mú ilé ni ẹ́, àbí ti ìyá, àbí ti bàbá, àbí tẹbí, àbí tàdúgbò, àbó tí rìn pàdé májẹ̀mú tó lòdì, ó wá ní pé ṣé ò dáhùn, ṣé o ti lọ fàyà kó àyà tí ò yẹ kó fàyà kù, ó ti di májẹ̀mú ibi, ó ti wá gbé ògo jáde kúrò lára ẹ. Mo fàsìkò yìí gbàdúrà fẹ́ni tó rí àmì àdúrà ṣe, ọba tó ń fi májẹ̀mú tún májẹ̀mú ṣe, ọba tó ń fi májẹ̀mú pa májẹ̀mú rẹ, kó fi májẹ̀mú dá sí fún ọ. Gbogbo ẹ̀dá tó torí èmi àti ẹ sáré ibi, ibi kó kọlù wọ́n lójijì. Àtèmi àti wọ́n fọ́lọ́wà tó rí àmì àdúrà yìí ṣe tọkàntọkàn tó kì í ṣe alábòsí, lágbára Ọlọ́run, àwa la máa jàkàrà gbogbo ọ̀tá wa, àwa la máa rẹ́yìn wọn o. Ọ̀sẹ̀ yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sáìkú balẹ̀ ọ̀rọ̀, á tù ẹ́ lára, kò ní ní ẹ́ lára. Mo gbàládùá, apá àwọn ẹni ibi ayé kò ní ká mi, kò ní ká ọ. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé àti lókè òkun, ara máa tù yín. Gbogbo alábọ̀dé, gbogbo alábòsí tí wọ́n bá ti yí padà, àtèmi àti ẹ, àwa la máa rẹ́yìn wọn. Ọ̀run kó fi wọ́n ṣètùtù àdúrà, bẹ́ẹ̀ ló máa rí láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you. See you some other time. My WhatsApp voice note kò yí padà: 08060683917. Ire o. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀. Ẹ̀rí yàtọ̀ sẹ́rí o. Shine your face o.